Wọn kò ní ìdè lórùn ni.
Wọn ò ní òǹdè.
Wọn ò ní ìdè lórùn. Tí ọkọ bá fún wọn ní ilé, wọn kò ní ìdè lórùn. Tí ọkọ bá fún wọn ní ikọ̀, wọn kò ní ìdè lórùn. Wọ́n ti ní ilẹ̀ níta tí wọ́n jọ ń ṣeré papọ̀ ni.
Ilẹ̀ tó ń kọ́lé sí.
Ọkùnrin mi tí wọ́n ní ní ìta ìyẹn ilẹ̀.
Àlè.
Ẹ̀hẹ́n, yóò wà ilẹ̀. Wọ́n ní wọ́n ti ní ní ìta.
Àlè Ọlọ́run.
Ilé náà ti ní ní ìta. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó jẹ́ pé wọ́n ń ṣe wo eléyìí ikò dáa. Ilé tí ìwọ ní níta, ìwọ kò mọ̀ bóyá igun owó ni ó fẹ́ fi wọ̀ ṣe.
Ṣé kèmí á fún ìwọ ní ilẹ̀ tí ìwọ á máa kọ́ ilé sí?
Ẹ̀hẹ́n, ilé kò ní èmi so. Ilé tí wọ́n fi ń kólé kò ní èmi so. Ilé tí a gún obìnrin mi tí a ní ikọ́ ní ìta.
Ṣé ìwọ àti níyàwó?
Èmi á ti níyàwó.
Mélòó ni ìwọ àti fẹ́?
Wàláhì tàláhì, ìyẹrẹ, ìyẹrẹ, wàláhì mi á ní márùn.
Bàbá rẹ ni yèrè kẹsẹ̀ mi.
Wàláhì mi á ní márùn ìyẹrẹ.
Márùn wọ abájọ tọrọ ẹbí lẹ́gẹ́lẹ́gẹ́ tó ẹ kán.
Káì ìyẹrẹ.
Káì.
Èmi á fẹ́ sọ kíní kan fún wọn. Sórí gbogbo ìbìnrin pátápátá tí wọn kò ní ìdẹ́lọ́rùn ní ilé oko, wàláhì tàláhì, tó ń bá lọ lu mugun, wọ́n pe kíní kan ní mugun.
Mugun ni ẹ, mo mọ̀ pé mugun ni ẹ.
Tó ń bá lu mugun, wàláhì ayé wọn ti tán pátápátá.
Ṣé wàá ní mugun ní ọwọ́ ni?
Èmi wọlé, èmi á ní baba alálàájò tí èmi á lọ bá.
Tí ẹ bá dé ọ̀dọ̀ ìyàwó tẹ̀.
Wàláhì tí ìwọ bá dọ̀dọ̀ ìyàwó tèmi, wàá lu mugun.
Wàá lu mugun ni o.
Wàláhì.
Èmi kàn ní lu Èmi kò lọ sí ọ̀dọ̀ ẹnì kẹ́kẹ́ tèmi.
wàá lu pátápátá ni. Ìwọ Ìwọ á máa da itọ́ ní ọrùn ni.
Ìwọ ni kì í tèmi.
Wàláhì tí tó gbogbo ẹ̀yin ayan pátápátá, wàláhì ẹ̀yin abìnrin.
ìwọ ni á máa da ìtọ́ tó Àwọn ayan.
Àwọn ayan pátá tí wọ́n ń gbọ́ mi ni. Wàláhì.
Gbogbo ayé tó gbọ́.
Ẹ̀hẹ́n, gbogbo ayan tó ń gbọ́ mi pátápátá.
Àwọn ayan, ọ̀dà ayan bòde, ayan bòde, àwọn sadé ti dé Àjàlá.
Tó.
Òun àtọkọ rẹ̀ lónìí.
Arúkọ mi Abubakar Amọ̀mọ̀rẹ́ ni Alkeji alias Dankano ní arúkọ tèmi. Ní agbára Ọlọ́run, tí ó bá di ìjọ mẹ́jọ, ìtò ìrẹsì ó ti ń kí gbogbo yín ni o.
Má lọ, má lọ, má ṣe pé fáwa, má ṣe pé fáwa.
Ó dàbọ̀.
A ti ń rí Àjàlá, a sì ti ń rí Tèmítáyọ̀ Àbọ̀rọ̀. Ọlọ́run má jẹ́ kí ẹ wẹ́ sùn studio torí pé n táwọn àmọ́ ọ̀fọ́ máa rí sọ́fà làwọn àmọ́ lójúlówó àmọ́ tẹ́lẹ̀ tuntun ṣe kúbẹ́kúbẹ́ káàkiri. Ọlọ́run ṣàánú wa o. Títí ọjọ́ 8 gbé ojúlówó ni ẹ.
Ojúlówó gan.
Ah, Ọlọ́run bá mi o.
Bá a má díẹ̀ lásán ni.
Ah, bá a má díẹ̀ ní ọ̀fọ́ máa lè sọ́fà sínú aláyọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kò burú. Títí ọjọ́ 8 táyà máa pàdé mi lórí ètò lágbára Ọlọ́run Ọba. Gbẹ̀gà làwà lórúkọ mi o. Ìpàdé di Jọgọ Center. Rasheed Ayinde àjọpọ̀.
Ẹnikẹ́ni tó lọ sódò pọ́ńrí ẹ sọ. Ẹ sọ fáwọn tó ṣàbòsí wípé wọ́n á jẹgba. Ó pàdé àgbà.